Lára àwọn eégún tó máa ṣeré ń bí lẹ́ni láti rí Adébíowó, òun ni ẹ̀ ń wò yìí, eégún Alhaji Lukman Ẹláǹkè.
Ijó lẹ́rí tẹ́lẹ̀ yìí òjò, yé àgbẹ̀kìjọ́ ò farawé. Ijó lẹ́rí tẹ́lẹ̀ yìí òjò, yé àgbẹ̀kìjọ́ ò farawé. Lébè òmùwẹ̀ ẹ jáde o, ẹ̀yin òmùwẹ̀ ẹ jáde o, mo bẹ̀ yín ẹ má jò.
Àwọn èjìrẹ́ láti ìlú Ìdímù alẹ́rí tí wọ́n ti ń kọrin yìí.
Ẹ ò rí pẹ̀lẹ́ mẹ́wò.
Olódòdó ló ń fún àwọn eégún lówó báyìí. Ṣe rí bó ṣe ń lọ? Ẹ wo bí eégún yìí bó ṣe yí aṣọ tó yí yẹn. Ìjẹ́ òdòdó la wà níbi tá a ti ń ṣèṣẹ̀ṣe lọ́wọ́lọ́wọ́. Eégún alágbádá ló ti bẹ̀rẹ̀ sí ṣeré yìí o. Ẹ fún láyè, ẹ fún láyè, ẹ jẹ́ kó yíṣọ. Wọ́n ní kó o ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èní lọ́jọ́ ìṣẹ̀ṣe, òun náà ẹ fira ẹ̀ hàn ni. Mo wálé ọdún. Lẹ́yìn tí eégún yìí tó ṣeré, òun ti kúrò lójú agbo. Eré di eré Ọya Ọ̀kàrá. Ọya máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọya o, Ọya Ọ̀kàrá ní Ìlọ́jẹ̀. Eégún alágbà, alágbà bàbá mẹ́ríwó, òmílẹ̀ bàbá tàwọn òòṣà. Eégún alágbà ni Ọya Ọ̀kàrá yìí. Eré ti bẹ̀rẹ̀, aṣọ yìí ti bẹ̀rẹ̀. Ọya kúrò ní kọ̀rọ̀, máa bọ̀ ní gbangba, ọ̀rọ̀ kọ̀ọ̀kọ̀ ní gbangba ló ń bọ̀.
Bàbọ̀ ní gbangba kè kè. Ọ̀ya o, ọmọ ẹlẹ́bẹ̀, ọmọ ẹlẹ́bẹ̀ àbí kókó nìdí, ọmọ ẹlẹ́bẹ̀. Ọ̀ya ni mi ò sọ ọmọ ẹlẹ́bẹ̀ o. Ẹ́ eégún ńlá lọ́ya. Eégún Àyọ̀ká lẹ̀ ń wò yìí, eégún Ahmed Òdòdó. Ẹ̀rí pé òun gbẹ́bùn wá, ó ń há fún gbogbo àwọn ọmọ kéékèèké. Ẹ mọ̀ pé ọmọ Ahmed tí yóò ní eégún yìí, èní ló ń ṣe ọjọ́ ìbí. Mo rántí lọ́jọ́ tá a bí ọmọ yìí, ọjọ́ ìṣẹ̀ṣe ló bọ́ sí. Ọmọ ìṣẹ̀ṣe ni eégún ẹ̀ lélẹ́yìí. Ahmed, Ọlọ́run àbá àwọn ọmọ náà o, kò ní ṣọ́kú, kò ní yànkú, ìgbà ọdún ọdún kan ló máa jẹ́. Ọmọ wa tó ń ṣọjọ́ bí òun lẹ́rí tí ọba elect gbé dání yìí, ṣé ti rí ọmọ ọ̀ṣẹ̀ṣe ni, ọmọ eléégún.
Yẹ́mi níwo, yẹ́mi níwo, ìwò, ìwò, ẹrù. Àmírù Òdòdó. So èní ní bẹ́ẹ̀ díẹ̀, ọmọ ìṣẹ̀ṣe ni, ọjọ́ ìṣẹ̀ṣe la bí, èní ní bẹ́ẹ̀ díẹ̀, eégún ẹ̀ ní eléyìí, Àyọ̀ká jòjò, Àyọ̀ká àbílẹ̀, eégún Amir Òdòdó. So èní ní bẹ́ẹ̀ díẹ̀, a fẹ́ gé kéèkì ẹ̀ báyìí. So Aro, so over to you láti gé kéèkì.
Ọmọ Mariwo jẹ́ mi níwọ̀. Ìwọ. Ìwọ. Ẹrù. Owó. Ṣé ti rí tó bá ti débi owó yẹn là á gègé. Àmì ìlú àdàgbà. Àdògbò. Àdìrú. Àdìgbà. Bí òkìkí ọjọ́ ìṣe ń kàn bẹ́ẹ̀ lòkìkí àkàn o. Sálàfíà ìjọba lọ. Agbókòlè ìdílé òṣèlú àwọn náà ní kú o. Àní kú o. Àsọdúnmọ́dún. Òmòrò. A máa bára wa ní o. Inú àtayọ̀ òun la máa fi lò gbà. Nípa ìsàn ló gbà o. Àrí ni ẹ o. Ọmọ Mariwo jábí níwọ̀. Ìwọ. Ìwọ. Ẹrù.
Òun náà lẹ ti gbọ́ ṣẹ́rí wọ́n ṣe gé kéèkì fún Amir Òdòdó, ọmọ ìṣẹ̀ṣe ni, ó pọ́dún 3 lénìí. Ọmọ náà ní ṣọ́kù níyàn kú. Gbogbo àdúrà tẹ́ ṣe, ìwúre tẹ́ ṣe fún Amir, bẹ́ẹ̀ ló ṣe máa rí, àárí bí a ṣe bẹ́ẹ̀. Níbi tí baálẹ̀ tí ìlú jẹ́ Òdòdó, bákan náà àrò tí Ìjágẹmọ, aláṣẹ Akínwá Hotel níjẹ́ Òdòdó, gbogbo wọn ló wà ń bẹ̀, sẹ́kítírì. Bákan náà eégún Amir fúnra rẹ̀ Àyọ̀ká, òun náà gbẹ̀yìn ibi tí wọ́n ti gé àkàrà òyìnbó yìí. Mo kí Ahmed Òdòdó dáadáa. Oṣù ọdún ọdún yìí wàá tún ṣẹ̀mí pẹ̀lú àṣẹ Elédùmarè. Ikú ò ní pa ẹ́ o, ò ní ṣánkú, ò ní yànkú. Ah, Àyọ̀ká ló ti ń yíṣọ yìí o. Àyọ̀ká ọmọ ìbílẹ̀ Ọ̀jẹ̀. Ṣe rí pé eégún Àyọ̀ká yìí wọ́n fún láyè dáadáa, eégún tó tó eré ṣe ni.
Àyọ̀ká máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lójú kan. Ẹ bó ṣe ń gbé tó ń sọ, ohun téèyàn bá mọ̀ ọ́ ṣe bí idán ló máa ń rí. Ah, Àyọ̀ká o, mo rántí eégún yìí nílé àná wa ní Akẹ̀sán. Eégún yìí dára nínú ọdún eégún, ó dára, ó dára, ó dára. Àyọ̀ká ọmọ ìbílẹ̀ ọ̀jẹ̀ ló tó. Àyọ̀ká ṣe ìṣẹ̀ṣe yìí, kódà ayé gbọ́ ọ̀run mọ̀. Mo kí ẹ̀yin ìyá wa kú àfìdíbalẹ̀ ńbẹ̀ o, wọ ìyá wa ọmọ olódòdó. Bákan náà mo kí Ọ̀dọ̀fin ẹ̀rù jẹ̀jẹ̀, mo kí Ifá lóhùn. Gbogbo yín ni mo kí, mi ò lólódì ẹnìkan o. Eégún mi ló ti dé yìí. Adébíowó ló fẹ́ ṣeré báyìí, eégún Alhaji Ẹláǹkè. Máa lo ẹ̀kọ́ àfìdíbalẹ̀ ńbẹ̀ o. Eré bẹ̀rẹ̀, eré yá, Adébíowó ìwọ ló léré, eré yá. Adébíowó ló yí ṣọlọ́ lọ́ báyìí. Adébíowó ẹ̀rí ó gbọ̀tún yí, ó tún gbòsì yí. Àrò ń tán lé alára. Tẹ́ bá gbọ́ orúkọ ẹ̀, ẹ mọ̀ pé eégún olówó ni, eégún Alhaji Lukman Ẹláǹkè. Adébíowó áá lójú kan ṣo ọ́ ló tó áá má ṣe gbére tán kẹ, eégún sì kù lẹ́yìn. Ìjẹ́ òdòdó la wà níbi tí a ti ń ṣe ìṣẹ̀ṣe lọ́wọ́lọ́wọ́ lábẹ́ Àbújẹ̀lílì Àyìndé Òdòdó, Ìkòyí Ẹ̀ṣọ́. Ẹ̀kú ọdún o, àkúyèdún, àṣèyíṣèmí àti ṣọdún ọdún yìí àtúnṣẹ̀mí pẹ̀láṣẹ Elédùmarè. Ẹ wo bí Adébíowó, ẹ wo bó ṣe ń yí aṣọ tó ń yí yìí. Ṣe rí i pé àrà aláràǹbarà ló fi ń yí aṣọ. Àwọn eégún jẹ òdòdó, àwọn eégún tó tó òde já ni. Alhaji Lukman tó ní eégún yìí, òun ló ná fún Adébíowó báyìí.
Lẹ́yìn tí Adébíowó tó ṣeré tó wọlé, Àjọgbẹ̀rú, ọjọ́ lọ́jọ́ tí mo gbọ́, ọjọ́ lọ́jọ́ tí mo gbọ́ o, ọjọ́ lọ́jọ́ tí mo gbọ́ pé Táíwò Àbànà ó dolóògbé. Ọjọ́ lọ́jọ́ náà, gbogbo ẹ̀yin ọmọ olódòdó, gbogbo ará ọ̀rẹ́ ojúlùmọ̀ nílùú Ìjẹ̀ Òdòdó, ẹ kú ara fẹ́ra kù. Táíwò Àbànà tó lọ, iwájú tó dojúkọ Ọlọ́run àjẹ́ ó dá, ẹ̀yìn tó fi sílẹ̀ kò ní bàjẹ́. Eégún ẹ̀lẹ́ ń wò yìí, torí èní ni wọ́n tún yọsẹ̀. Lágbára Ọlọ́run, lágbára Elédùmarè, àníríkú ọ̀dọ́ mọ́ níjẹ̀ Òdòdó àti gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Baálé baálé ọkọ ìlú, ẹ kú ara fẹ́ra kù o. Ànífẹ̀yìntì sunkún ara wa mọ́ lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu eégún yìí, Àjọgbẹ̀rú.
Ó nílẹ̀ mọ́ ó ṣèbà o. Àjájẹ́ bẹ̀ nílẹ̀ ibà. Ẹlẹ́bọ̀ tó bẹ̀ nílẹ̀ ibà. Ìbọ̀nà tọ́rọ̀ nà tí mo gbà nílẹ̀ ìjọ yẹn lò.
Àjọgbẹ̀rú o.
Ẹ̀rọ kó bẹ́ẹ̀ mi ọ̀kọ́ gbọ́ gbọ́dọ̀ bò.
Má jẹ́ yà lolo.
Ẹ má gbọ́.
Kó má yọ lẹ́nu bí làṣà
Eégún wọ̀nyí dúró náà. Ẹ jẹ́ ká dúró wákàtí kan fábànà. Ẹ sọ pé astaga fúlù láyì. Ẹrú ẹlẹ́ṣẹ̀ ni wá.
Wọ́n ní gbogbo agbo yẹ dìde fún Àbànà Táyélolú Èjìrẹ́ tó lọ síbi tágbà ń rè.
Ó lọ. Ó màmá lọ o.
Bẹ́ẹ̀ni.
Àbànà lọ. Àmọ́ wo bí ẹni tẹ́wọ́ màmá lọ o. Ọmọ Àjọgbẹ̀rú lọ.
Táyélolú lọ, Àbànà lọ, anáwó bí ẹni tẹ́wó lọ. Ẹ̀rí onítẹ́gùn ìdánìyẹn tí Àjọgbẹ̀rú tó fi bọ́lẹ̀ lórí odó. Gbogbo àwọn ìyàwó àti àwọn ọmọlé ni wọ́n ń kọrin fún. Ó pọ̀, ó pọ̀, ẹrù yìí pọ̀, Àjọgbẹ̀rú. Ẹ̀rí owó ni gbogbo àwọn ọmọ Àjọgbẹ̀rú náà ná yìí. Ismaila Òdòdó, ẹkú ìnáwó, akú ọdún o, akú àṣeyẹ o. Aṣọ yìí ti bẹ̀rẹ̀ o. Àjọgbẹ̀rú ọmọ ẹlẹ́bẹ̀ àbí kókó nìdí, ọ̀lẹ kò lè jà, kò lè jà, ó bá mi lákìtàn kó mi ṣán kè kè kè. Àjọgbẹ̀rú kúrò ní kọ̀rọ̀, kúrò ní kọ̀rọ̀, máa bọ̀ ní gbangba, ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní gbangba ló ń bọ̀. Kè ọlá ọlá kẹ̀kẹ̀kẹ̀ kè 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 kè. Gbogbo àwọn ìlù báyìí làwọn oníbàtà máa lù nírú àwọn àsìkò báyìí.
Àjọgbẹrú má jógbẹ̀kọ, ẹrú ló ń sin ni ẹ̀kọ́ kì í sìyàn. Òun ló ń ṣeré lọ́wọ́lọ́wọ́. Àjọgbẹrú ló ṣì ń yíṣọ lọ́wọ́lọ́wọ́ o. Ìjẹ́ òdòdó la wà níbi tá a ti ń ṣe ìṣẹ̀ṣe. Ah, àjọgbẹrú eré yìí pọ̀ jù. Àjọgbẹrú ti di aláǹtakùn. Àjọgbẹrú o, eégún tó jó etí tó gbẹrú, ó tún gbowó. Àwọn orin ìdárayá lóríṣiríṣi ẹ̀ǹgbọ́lẹ́nu àwọn ìyá wa yìí. Àjọgbẹrú ti di aláǹtakùn báyìí, tó bá finú ta fẹ̀yìn ta, bó ṣe ń gbé kọ́lẹ̀ ló ń sọ mí. Ah, àjọgbẹrú, eégún ńlá tó tóbi tá à ń yídó fún. Ọ̀kọ̀ọ̀kan àbíjà lẹ́rọ, à ń lébọ̀ lẹ́yìn, Jagunlabi ńlára wájú. Eégún àbànà tó dolóògbé. Eégún ìbá yíṣọ tó bá yíṣọ lọ bá yíṣọ bọ̀, á ṣubú lulẹ̀, àrà ló fi ń dà. Ṣé mọ̀ párọ̀ kì í tán lé alára. Wọ́n ní o máa bọ̀, olódòdó ní máa bọ̀, máa bọ̀ wá gbà. Lẹ́yìn tí olódòdó náà fún tán, kò tí kò lágbo, ó sì ń yí aṣọ yìí lọ tí ó tẹ̀ ló ń kà. Ìdí aṣọ mi ló tún wà yìí. Òun ló ń ṣe ẹyẹ ẹgbẹ̀yìn fún àbànà lénìí torí gún ẹ̀ ní.
Lẹ́ẹ̀kan sí fún àǹfààní gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, gbogbo fọ́nrán fídíò báyìí ó sì wà lórí fídíò CD fẹ́yìn tẹ́ fẹ́ràn yẹn láti máa wò. Bákan náà ó wà lórí YouTube channel wa Lutas TVC. Ẹ̀yin ṣá subscribe kẹ́ ẹ máa ríran wò lóníranran gbogbo ìlú tẹ́ ẹ bá ti fẹ́ ẹ bá ń bẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Àjọgbẹ̀rú o, àjọgbẹ̀rú má jògbẹ̀kọ, ẹrú ló ń sin ní ẹ̀kọ́ kan kì í sìn yàn. Àjọgbẹ̀rú ló ti ń dágbọ́n kan báyìí. Mo gbà fún ẹ Àjọgbẹ̀rú, káàbọ̀, ṣe dáadáa ló dé. Àjọgbẹ̀rú ló ti di alábala yìí lẹ́yìn gbogbo eré tó ṣe. Àjọgbẹ̀rú o máa kú ewu o, ewu náà kì í pa àwòdì, àwòdì ó kú ewu. Ọba elect ìjẹ òdòdó ẹ kú ewu, ewu náà kì í pa àwòdì. Ọ̀dọ̀fín àrò ìjágẹmọ gbogbo yín ẹ kú ewu o. Ahmed Òdòdó, Ismail Òdòdó, gbogbo yín ẹ kú ewu, ewu náà kì í pàwòdì. Ìyá àgan ẹ kú ewu, ìyá mọ̀dẹ̀ ẹ kú ewu.
Òkú ewu alálàbá òkú ewu o.
Ẹ̀bùn lẹ́rí tí wọ́n gbé wá fún ọba elect jẹ́ òdòdó yìí níbi tí wọ́n ti bá àwọn ẹgbẹ́ yìí ya fọ́tò Grand Pillar ní bàbá ẹ ṣe pẹ́pẹ́ ńbẹ̀. Oníṣàngó ló jáde báyìí. Ṣàngó mi olóore, oore tó ṣe mí mi ò lè gbàgbé. Olúkòso arẹ̀kújayé arakàtà yẹ́rì yẹ́rì. Èéfín iná là ń dá láyé, iná ń bẹ lọ́dọ̀ ọba Kòso lọ́run tó ń jó lalalalala. Olódòdó ẹ ti ṣọdún ọdún yìí, ẹ tún ṣẹ̀mí. Lórúkọ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ wa Lutas Films and Record International, ìpàdé wa tún di inú fọ́nrán mi o. Ilé òní lé wa, ọ̀dọ̀ nínà wa, báyìí báyìí o.